Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti gba defeat, ó ti gba defeat nìyẹn. Ọkọ̀ pè mí ni èmi tí wọ́n pè báyìí, mo kàn wọ́n pọ́nmọ yẹn ti sọ gbogbo òyìnbó tán, kí ni mo fẹ́ sọ?
Thank you very much, ladies and gentlemen. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a máa mú pẹ́.
Zaidi, fún wa ní track one, fún ọ lóhùn fújì rẹ. Ṣé wọ́n mọ̀ pé talent pọ̀?
Kò tí ì débẹ̀.
Kò tí ì débẹ̀. Kò tí ì sáàjì.
Àmì tí ọdún ló máa kọ́kọ́ kọrin. Ọdún ni.
Ọlọ́pàá pàdé ọdún Ambassador Saheed Balogun.
Ẹ bá mi fún ọ látẹ̀wọ́ torí Ọlọ́run. Báyìí ẹ já ṣe báyìí, à ń bọ̀ lórí ọdún o, kò tí yá.
Bẹ́ẹ̀ni, à ń ti láyé.
Ẹ já pé à ń bọ̀ lórí ọdún kò tí yá. Mr. Bẹ́bẹ́ tó sábà wọ Dubai.
Láti ìlú Abẹ́òkúta.
Mo sì ní sọ ní Mr. Bẹ́bẹ́ ọ̀bẹ́bẹ́ àníwọ́. Ẹ́ ìbò ló wà ọlọ́kùnrin ẹgbẹ́.
Ẹlẹ́wọ̀n fún bẹ̀bẹ̀ látẹ̀wọ́.
Bẹ́bẹ́ nìyẹn o, ẹgbẹ́ ẹ̀mọ́ Dubai ó ní owó o, ẹ lè má lọ́wọ́ fún ọ lọ́wọ́.
Kọ́mẹ́dì la máa ṣe ní ẹ̀ láti ìlú Abẹ́òkúta.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.